Ire pátápátá èyí tá a ti fi etí wa gbọ́, agbára Ọlọ́run á bọ̀ sọ́dọ̀ àwa àti yín. A ti fetí wa gbọ́, a máa fojú rí, a lè máa fi ọwọ́, a máa fi gbà mú. Ọlábísí Òrèǹtẹ̀ yín náà ni mo kì í pé ojúmọ́ ire o, káàárọ̀.
Ìtàgé tẹlifíṣàn lórí ìtàgé gọ̀ǹgọ̀ aṣọ.
Kí wá ni a fẹ́ bára wa sọ lórí ètò lónìí? À ń wò ó pé ìlú ọwọ́ òsì àti ìgbàgbọ́ Yorùbá, báwo ló ṣe takora wọn? Pé kí ọmọdé kó máa lọ ọwọ́ òsì, ṣàpapọ̀ ọwọ́ òsì náà láti kékeré ni ọmọdé máa lọ ọwọ́ òsì, yálà ó fi ń jẹun ni, ó fi ń gbé nǹkan ni, ó fi ìtakò wo ni Yorùbá ní pẹ̀lú ẹ̀, àbí ìgbàgbọ́ wo la ní nínú ẹ̀? Eléyìí ni mo fi gbé àlejò mi kankan jangan jangan, mo fi gbé wọn wọlé kí àwọn ará ilé kẹ́ dárúkọ yín.
Ẹ kú dédé àsìkò yìí gbogbo ibi tí ẹ ti ń wò mí, tẹ̀ sì ti ń gbọ́ orúkọ mi. Orúkọ tèmi ò tí ì padà, Bólúwatifẹ́ ọmọ Ọlọ́run ní lórúkọ tèmi jẹ́ Àṣàbí tó sàbí tó ń ṣe nọ́mà tó ń gbà dọ́là.
Kí ló dé, ṣe fẹ́ gbètò lọ́wọ́ mi?
Ẹ má bínú.
Kí ni Àṣàbí tó sàbí Olúwa ti fẹ́ lọ́wọ́? Kí ló dé, ṣe fẹ́ gba program lọ́wọ́ mi ni? Mo ní mo pè yín wá bí gẹ́gẹ́ bí àlejò ní, kí ló tẹ̀ ń díhùn bí atọ́kùn ètò?
Ẹ má bínú ìyá wa.
Ẹ mọ àyè.
Ẹ jèbùrẹ́ tó ní mílìkì.
Jèbùrẹ́ o, wọ́n ta, ṣé wọ́n ta ìbùrẹ́ ní supermarket?
Ẹ lè ọ̀dà ẹ̀ wọ́n.
Ṣe dáadáa lẹ́wà?
Àdúpẹ́.
Àdúpẹ́ lọ́wọ́ yín pé àwọn ẹ̀jẹ̀ ilé ń kọ́.
Níwà.
Ọ̀dẹ̀ òdùn bí?
Ó dùn.
Àjíire bí?
Àdúpẹ́ lọ́wọ́.
Ṣe ìlú ọwọ́ òsì pẹ̀lú ìgbàgbọ́ Yorùbá, ojú wo ni wọ́n fi wò ó?
Ẹ̀rí tí mo mí kanlẹ̀.
Sọ bá jáde.
Gẹ́gẹ́ bí tí bẹ́ẹ̀ ni tiẹ̀ ṣe jẹ́ àyájọ́ ọjọ́ tí wọ́n ń ṣe ìrántí àti ìgbélárugẹ ọwọ́ òsì láàárín káàkiri orílẹ̀-èdè Nàìjíríà àti káàkiri àgbáláyé.
ṣe
Ẹ jẹ́ n kọ́kọ́ mẹ́nu bà àwọn èèyàn tó jẹ́ ìkànlẹ́kàn ní fẹ́rẹ́fẹ́ tó jẹ́ pé wọ́n ń lo ọwọ́ òsì. Fún àǹfààní ẹ̀yin tó jẹ́ pé ẹ ti ń kan ọmọ yẹn ń kó pé má lọ ọwọ́ òsì mọ́. Gómìnà tẹ́lẹ̀ yìí nípínlẹ̀ Èkó ń bì, gómìnà wa Àǹbọ̀dé, ọlọ́wọ́ àlàáfíà òun làwọn náà ń lò. Ẹ̀yìn àwọn òṣèré kọ̀ọ̀kan náà ń lo ọwọ́ òsì bíi arábìnrin Fúnkẹ́ Akíndélé, ọwọ́ òsì náà ni.
Akíndélé, Tóyìn Adégbọlá.
Àwọn náà ọwọ́ àlàáfíà ní gẹ́gẹ́ bí ọ̀pọ̀ wọn kì í fẹ́ pè ní ọwọ́ òsì, Yorùbá máa ń fẹ́ pè ní ọwọ́ àlàáfíà. Ìgbàgbọ́ Yorùbá ń pa ọwọ́ yìí náà ni wípé wọ́n gbàgbọ́ pé ó jẹ́ ẹni tí kò múnádóko tó, ó jẹ́ ẹni tí kò yááyì tó. Fún ìyẹn ló jẹ́ pé nǹkan bí ẹ̀gbin òun ni Yorùbá ń fi ọwọ́ òsì náà máa ń fi ṣe. Bíi pé a fi aṣègbọ̀nsẹ̀ tán, a fẹ́ fọ, A fi túnra ṣe àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n máa ń fi ọwọ́ òsì wé nígbà yẹn.
túnra ṣe.
Torí a sọ pé ayé ń lọ, à ń tọ̀ náà ni. Torí bí wọ́n ṣe rí àìdá nínú ọwọ́ òsì náà lọ rí dídá náà. Ẹ gbọ́ tí wọ́n bá kó wọn á ní kó fi sọ́wọ́ òsì kó má bàa fi jẹun.
Ìyẹn ni pé tí wọ́n bá fi ọ̀rọ̀ àṣírí sí lọ́wọ́,
wọn á ní kó mú pamọ́ síbẹ̀ kó má bàa fi jẹun. Ni ó wá fi jẹ́ wá jẹun ìyàlẹ́nu pé ẹni ọwọ́ òsì ẹ̀ ń gbà lọ́wọ́ ọmọ ẹni kó má lò, ṣùgbọ́n ẹ̀yin náà lẹ́tùn wá sọ pé ó jẹ́bi tẹ́lẹ̀ fi nǹkan pamọ́ sí i, àbí? Ló túmọ̀ sí pé wọn ò fẹ́ ká dànù, wọn ò sì tún fẹ́ ká kó ká tún gbé ní nǹkan tí à mú lọ́kùnkúndùn. Tá a bá tún ní ká tún bí ìwọ ọwọ́ ọ̀tún jẹ́ ẹni tí ó wọ́pọ̀ fọ́pọ̀lọpọ̀ èèyàn láti lò láti fi ṣe oríṣiríṣi nǹkan. Àwọn tó bá jẹ́ pé àwọn ò wá bábi tí gbogbo èèyàn bá lọ yẹn, tó jẹ́ pé ọwọ́ àlàáfíà ni wọ́n mú, àkàndá ọmọ ni wọ́n. Bẹ́ẹ̀ ẹ mọ́ tí jẹ́ tó jẹ́ apàbẹ̀, ṣùgbọ́n nípa ti ìgbàgbọ́ Yorùbá,
A ṣe ń bọ̀ bẹ́ẹ̀, ìgbàgbọ́ Yorùbá lẹ ṣe ń sọ lọ.
Ìgbàgbọ́ Yorùbá ló pé ẹni tí ọwọ́ yìí jẹ́ ẹni tí ó wà fún ẹ̀yìn, ẹni tí wọ́n bá fọwọ́ tó máa fọwọ́ ìfún yẹn nìkan kò pọ́n ẹni yẹn lé ni. Bẹ́ẹ̀ ni.
Torí mo ibi tí mò ń bọ̀ náà nìyẹn pé torí ìgbà míì ẹ mọ̀ pé ọwọ́ ọ̀tún yìí a máa ṣiṣẹ́ lọ́pọ̀ ìgbà. Tọ́pọ̀ ọ̀tún yìí bá dẹ̀ ti ń ṣiṣẹ́, bóyá mo fẹ́ fún yín ní nǹkan, mò ń ṣe nǹkan yẹn, ọwọ́ yìí wúlò, ẹjọ́ ẹgbà ẹlòmíì tẹ́ bá na ọwọ́ òsì yẹn sí, ó máa wò yín tìkà tẹ̀ pé bí ìgbà tí ọwọ́ yẹn ò jẹ́ nǹkan kan, bí ẹlòmíì ṣe máa wò yàn nìyẹn. Ṣùgbọ́n tí ìgbàgbọ́ Yorùbá là wò yẹn, tí a bá tún ní pé ká tún wá wò náà nídàkejì bá ṣe sọ, gbogbo àwọn tẹ́ pé wọ́n ń lọ ọwọ́ òsì yìí, ìgbàgbọ́ àwọn kan wà wípé ọmọ tó bá lọ ọwọ́ òsì, irú àwọn bẹ́ẹ̀ máa ń mọ̀wé dáadáa, orí wọn máa ń ṣe, torí wọ́n gbàgbọ́ wípé apá òsì yẹn ibẹ̀ ni ọpọlọ tí wọ́n ti ń ṣiṣẹ́ tó dẹ̀ ṣiṣẹ́ dáadáa. Ṣùgbọ́n kí ló dé tí Yorùbá wá takò tá a wá ń wo ọwọ́ òsì wípé ọwọ́ òsì yẹn ò wúlò, kò nítumọ̀?
Sí wa, Yorùbá tún máa sún gbà míì pé, "Ah, èmi ò ní fọwọ́ sí júwe lé bàbá mi." Ṣé ẹni tó bá fọwọ́ sí júwe lé bàbá ẹ̀, kí ni a lè pẹ̀lú ẹni bẹ́ẹ̀?
Ẹ mọ̀ pé ìgbàgbọ́ wọn pa ọwọ́ ẹ̀, òun náà ni ó bí òwe tó sọ wípé mi ní fọwọ́ sí júwe lé bàbá mi, tó nǹkan tó bá pọ́nlé, nǹkan tó bá yẹ́ sí, nǹkan tó bá káràmásìkí ẹ̀ dáadáa, ọwọ́ ọ̀tún báyìí ni wọ́n máa fi gbé. Ṣó ti eyín wọ́n á fi fún ẹni.
Ṣé Ọlọ́run tó wá dá wa ní ọwọ́ méjèèjì, ṣé ó ya ìkan síra wọn fún wọn?
Ṣé mọ̀ ṣé ẹ mọ̀ pé Ọlọ́run ò yà kan fúnra wọn síra wọn fún wa, Tá a bá ní kí á wo ti inú Bíbélì gan, ẹ rí wípé nígbà tí ìyá Jacob àti James tó sọ fún Olúwa ńgbà yẹn pé kó bá òun fi ọmọ òun sí ọwọ́ ọ̀tún, ṣó ti eyín, ẹ máa sọ pé ọwọ́ ọ̀tún Olúwa ń ṣe iṣẹ́ agbára.
Ẹ bá wa sọ̀rọ̀ sókè.
Ẹ jọ, kí lọ́wọ́ kejì ń ṣe? Ṣé nǹkan tí mò ń sọ fún yín Ìgbàgbọ́ Yorùbá nípa ìlò ọwọ́ àlàáfíà yìí kì í ṣe ìsìn yìí ló bẹ̀rẹ̀.
Yé mi.
Torí mo sọ pé ó ti bẹ̀rẹ̀ sí, kì í ṣe nǹkan tó bẹ̀rẹ̀ lénìí rárá àti rárá, ó ti wà láti ilẹ̀.
Ó ti bẹ̀rẹ̀ tipẹ́.
Bẹ́ẹ̀ ni ẹ mọ̀ gbọ́ tí wọ́n sọ fún pé irọ́ nǹkan yìí o, àtijẹ́ tán gbé fún ẹ yìí o, ọwọ́ ọ̀tún ni kó má yẹ kó wà láàfíà ẹ, má jẹ́ kó kàn án o. Ṣó ti eyín, ó jẹ́ ẹni tí ó jìn. Ó sì fẹ́nu.
Wọ́n rí ọwọ́ òsì bí nǹkan tó wà negative.
Bí nǹkan ẹ̀ ó ti yé yín, bí nǹkan tí ò tọ́, tí ò sì yẹ rárá.
Kí Kí ọmọ Yorùbá lò ó.
Bẹ́ẹ̀.
Mo fẹ́rẹ̀ lè sọ pé àwa tá a jẹ́ ìran Yorùbá, àwa la mú ọwọ́ òsì la gbé la kà á kún ẹ pé ọwọ́ òsì yìí bí nǹkan tí ò
Ìtàgé tẹlifíṣàn. Lórí ìtàgé, Gọ̀ǹgọ̀ Aṣọ.